ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولي الصالحين. وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله صادق الوعد الأمين، رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد ابن عبد الله وعلى آله وصحابته أجمعين. فأحينا اللهم على سنته وأمتنا على ملته واحشرنا في زمرته مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. ثم أما بعد، فيا إخوة الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
عليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Ọba tí ọpẹ́ tọ́ sí. Ọlọ́run ọba wa yìí la máa fi gbogbo ojoojúmọ́ fi dúpẹ́ fún lérí oríṣiríṣi ìdẹ̀ra rẹ̀ àti ìkẹ́ rẹ̀ tí ń fojoojúmọ́ ṣe fún wa. Ọlọ́run ọba yìí lọ́ba tí ó fi àánú àti ìkẹ́ rẹ̀ fi ṣẹ́wà kù lẹ́yìn ìgbà tí àìmọye ọjọ́ ti kọjá, ó tún wá ní ká máa bẹ láwùjọ àlàyé. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún ara dúpẹ́ fún.
Alhamdulillahi rabbil alamin ala in'ami bi baqa'i ruhi fil jasadi.
Ẹ̀mí Ọlọ́run là ń lò. Ọlọ́run náà lọ́ba tó wá dá wa sí pápánbárí rẹ̀, ó tún wá fọ̀nà oríire fi mọ̀ wá ń pé ká máa bẹ láwùjọ sin lọ́hùn sin lọ́hùn, ká máa jẹ́ kan lára àwọn tí ń tẹ̀lé lànà nábì. Bẹ́ẹ̀ tọ́lọ́hùn ṣe fún wa lè dúpẹ́ rẹ̀ tán. Falhamdulillahi rabbil alamin.
Qalbi ilal hamdi yas'a laysa kufrana.
Ọlọ́run láà máa sọpẹ́ fún.
Ya sa'ila Mujibil ibhaji maulana.
Má ṣe wá lálẹ́ ìmoore.
Ya sa'ila mujibil إبهاج مولانا.
Àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ̀ẹ́rẹ̀ kọ́lọ́run bá a máa ṣe fún iṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì yìí ni ẹni tọ́lọ́run ti ń kẹ́ ẹ̀, ń sì ti ń gẹ̀ ẹ́ lọ́jọ́ tó ti pẹ́. Sábà ìkọ́ni ní gbólóhùn ìfi ẹ̀mí ìmoore kan olóore ẹni ńlọmọlọ́hún pa aláṣẹ pé yá ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin tẹ́ ẹgbẹ́ mi Ọlọ́run gbọ́ lọ́kùnrin yín àti lóbìnrin yín.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ máa tọrọ àlékún kí Ọlọ́run, àlékún gẹ̀rẹ̀, ẹ má jẹ́ kí ẹnu yín dákẹ́ ńgbà kọ̀ọ̀kan lẹ́ni tẹ́ ẹ máa tọrọ fún ànábì.
Allah.
Tí ń túmọ̀ sí pé ànábì yìí náà lábíamọ tòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ń tìjú ẹ̀dá abiyamọ òfin tara rẹ̀ lẹ̀ ìyanjú tẹni ẹlẹ́ni, ẹni tá a ní ó jẹ́ tán tó jẹ́ ṣẹ́kù, ẹni tó pata ara rẹ̀ tì tó rán tèmi tó rán tìwọ́ náà.
Allah.
Ẹni tó jẹ́ pé wíwáyé rẹ̀ bẹ́ẹ̀mí rẹ̀ bá ṣe bá wọlé ọlá tá a bá wọlé ọlá, wàhálà bẹ́ẹ̀ ló ṣe láyé.
Allah.
Ànábì Ọlọ́run ọba máa ṣàlékún òkè àti gẹ̀ fún un.
Àmín.
Tí wàá kárí gbogbo àwọn ará ilé àti gbogbo àpapọ̀ àwọn sàábé.
Yẹnyẹn.
Ànábì wa Muhammad yìí lọ́lọ́run ṣe ní dígí àwòkanlẹ̀ fún wa pé bẹ́ẹ̀ bá mẹ́sìn ṣe, ànábì ni ẹ wò. Bẹ́ẹ̀ bá tẹ̀lé Ọlọ́run, ànábì ni ẹ tẹ̀lé. Gbogbo àwọn nǹkan yìí ó jẹ́ ká mọ̀ pé ànábì yìí náà ni ẹni Ọlọ́run fi iṣẹ́ rẹ̀ fi rán sí àwa tá a jẹ́ ọmọlẹ́yìn ẹ̀. Ọlọ́run ò bá ànábì bá lọ wájú, Ọlọ́run má ṣe wá lẹ́ni àwa tì lẹ́yìn ẹ̀.
Àmín.
Bó bá di njọ́ àlùkìyámà tí kò wọ́ ó gbẹ̀san tó gbélé ayé ṣe, bá ànábì bá ń rí pé àwọn kan ṣe, Ọlọ́run ò ẹ̀yin bàbá wa, ẹ̀yin àwùwẹ́ wáyà mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run má ṣe wá lẹ́ni àwa tì mẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kan ṣòtò Ọlọ́run náà.
Àmín.
Nọ́mbà ọ̀rọ̀ wa tèní, àkọlé ọ̀rọ̀ wa nípa òun náà ní nípa gbòógì kan nínú àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ etí ń gbèsè tí etí ò gbọ́dọ̀ má gbọ́, ọ̀rọ̀ tó yẹ kí a máa fojoojúmọ́ gbọ́ lára rẹ̀ ọ̀kan ní òun náà ní tá à ń pè ní al-ghusl.
Bẹ́ẹ̀ni. Al-ghuslu.
Àkọ́kọ́ ni pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tí ó mọ́ ni.
Tó mọ́ pọ̀.
Ọlọ́run tó wá fẹ̀sìn rán wa náà lọ́ba mímọ́.
Mímọ́.
Ó wá fi ẹ̀sìn mímọ́ fi rán ẹni mímọ́ sí gbogbo àwọn àjọ tá a bá jẹ́ ẹni mímọ́ pẹ̀lú ẹ̀ náà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wa nígbà kankan, inna Allaha ta'ala tayyibun la yaqbalu illa tayyiban.
La yakbalu illa tayyiba.
Ọba mi ọba dáadáa ni, ọba tó mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kò wá ní gbàgbàkúgbà lọ́dọ̀ wa àfin tó mọ́, nítorí ó ti fi ẹni mímọ́ fífi iṣẹ́ rẹ̀ rán, ó ti fi rán sáwa náà kábàlì dẹni mímọ́, ní fi ń jẹ́ pé ànábì náà ní dígí àwòkanlẹ̀ wa.
Allah.
Ọ̀rọ̀ wa tòní òun náà ní nípa al-ghusl.
Al-ghuslu.
A máa fìgbà kan dáràn pé a fẹ́ wẹ̀ ní ìwẹ̀ tó ta mọ́ ti ẹ̀sìn, tí kìí ṣe ti à ń yọ kàǹkàn àtọ́ṣẹ́ tira wa nìkan.
Ẹ̀sìn.
Ìwẹ̀ ń bẹ nú wẹ̀. Ẹ̀sìn Ìsìlámù wa ní àwọn ìwẹ̀ kan nú fún ẹni tí ó bá ṣe, bí kò bá ṣe, ẹ̀sìn rẹ̀ ó máa lọ lọ́tọ̀, òun náà ó máa lọ lọ́tọ̀, kódà bó kírun Ọlọ́run ò ní gbà á.
Allah.
Nítorí náà àwọn nǹkan onímọ̀ wa mú ni téèyàn fi ń di dandan gbọ̀n, a gbọ́dọ̀ wẹ̀ àwọn ìwẹ̀ yìí, tá a bá wẹ̀ a lè rọ́nà lọ. Kí ni mú ni wẹ̀ àwọn àwẹ̀ wọ̀nyí?
Khuruj.
Lẹ́yìn náà, bó o lèèyàn ṣe ń wẹ̀ ẹ́, bó o lèèyàn ṣe ń wẹ̀ ẹ́ tí fi ń dẹni mímọ́. Béèyàn bá wá wẹ̀ ń wẹ̀kuwẹ̀, kò ní tún mọ́, yóò wà pẹ̀lú dọ̀tí. Kò bá lọ ọṣẹ 15, kó lò kankan 25, yóò kàn rò pé òun mọ́ lára ni, ìdọ̀tí sì tún kù mẹ́. Lẹ́yìn náà, a bá ti wá dáràn wíwẹ̀ yìí, àwọn nǹkan kan bẹ tí tó máa ń máa wà ní òhù, àwọn nǹkan tó máa ń dín ní lọ́wọ́ tá a wẹ̀ tòun ti bẹ́ẹ̀ náà, ìwẹ̀ náà ò ní jẹ́ ìwẹ̀, wọn ò ní gbà lọ́wọ́ wa.
Allah.
Ẹ̀rí tó arrafu kalimatul ghusl.
Ghusl لغة واصطلاحا بأنها إفاضة الماء على جميع البدن بطريقة مخصوصة.
Lọ́dọ̀ àwọn afa alágbọ̀yé ẹ̀sìn, wọ́n ní gbólóhùn à ń wẹ̀ yìí tá à ń pè ní wíwẹ̀ yìí.
إفاضة الماء على بدن.
Ẹni ìwẹ̀ tá a wẹ̀ tó jẹ́ pé á da omi sára tí ó kárí gbogbo eríkèé ara wa yányán.
Allah.
Bitorikotin makasusotin, ní ọ̀nà tá a gbà wẹ̀ yìí jẹ́ ọ̀nà kan tó jẹ́ ẹ̀ṣà tí kì í ṣe pé wọ́n ní àwẹ̀ ni àti wẹ́wẹ́kuwẹ̀ àti jáde kó mẹ́.
Mahasusa. Allah.
Ó ní bá a tẹ́ ń wẹ̀ ẹ́ tí fi ń di ìwẹ̀ tẹ̀sìn, ó ní bí a ṣe ń wẹ̀ ẹ́ téèyàn fi ń dẹni mímọ́.
وتنقسم إلى نوعين.
Ńgbà táwọn ẹni Ọlọ́run fẹ́ wá ṣàlàyé fún wa láwọn ẹni tí wọ́n gbẹ́sìn yé dáadáa, wọn lọ́nà méjì ìní ìwẹ̀ táwọn wí yìí pín sí.
غسل واجب.
Lára àwẹ̀ yìí ń bẹ́ẹ̀ tó jẹ́ ìwẹ̀ tó jẹ́ ọ̀ranyàn téèyàn ò gbọ́dọ̀ má wẹ̀ ẹ́, má ṣe ní àwẹ̀ ẹ́.
وغسل مستحب.
Ìwẹ̀ kejì wá jẹ́ ìwẹ̀ kan tá a fẹ́ àtọrọ pé bá a bá ṣe tá àti wẹ̀ ìwẹ̀ yìí, ká wá wẹ̀ bó ṣe yẹ àti bó ṣe tọ́. Èyí tó jẹ́ ọ̀ranyàn ń bẹ́ẹ̀, ètò àsìfẹ́ ń pé ká má dínkù ń bẹ́ẹ̀.
موجبات الغسل.
Naam, àwọn akínnímọ́ wa sọ ni di ó ń dọ̀tí tá a fi wá wẹ̀ ìwẹ̀ tá à ń wí yìí.
Allah.
Àwọn nǹkan wo, ọ̀ràn wo là ń dá tá a fi ń di alára rúrùn tá a wẹ̀ ìwẹ̀ yìí ná kí ẹ̀sìn ó tó jẹ́ ẹ̀sìn lára wa, tá a là ń kírun kọ́lọ́n tó gbà, tá a là ṣàlọ́lá kálà lára kó tó dúró? Kí ni mú ni dáràn ìwẹ̀? Ẹ̀ má bá wa ká lọ.
يجب الغسل عند تحقق أي من الحالات التالية.
Bẹ́ẹ̀ ni, a máa dáràn ìwẹ̀ wíwẹ̀ pẹ̀lú àwọn ìṣesí mélòó kan. Tá a bá ti kọlu àwọn ìṣesí yìí tá a wọ̀ ọ́, ó dọ̀ràn yàn pé a gbọ́dọ̀ wẹ̀ ẹ́ ná ká tó mérí bọ́kọ̀nù dọ̀tí náà.
خروج المني.
Àkọ́kọ́, pàápàá jùlọ àwọn ọmọ mùsùlùmí, ẹ jẹ́ á lọ dá a mọ̀ gbogbo nǹkan tá a bá ṣe, bí àtọ̀ ara wa bó bá ti lè jáde kẹ́rẹ́, ká mọ̀ pé a ti dáràn wẹ̀.
Allah.
Bí màní yìí àtọ̀ ara ọmọ ọkùnrin bá ti jáde, sawa'un kana dhalika fi halil yaqظة, kò bá jẹ́ pé ọ̀làjú rẹ̀ lẹ̀ ní, nítorí àkọ́kọ́ náà ni pé Ọlọ́run dá àwọn ọkùnrin, àwa ládùn ara jura wa lọ.
في حال اليقظة أو المنام.
Ẹlòmíín bẹ́ẹ̀ ó bá fi lè fojú gán ní obìnrin báyìí, yóò dàtọwọ́ ara rẹ̀ lẹ́lẹ́kan náà.
Oh. Allah.
Ẹlòmíín bẹ́ẹ̀ kò tiẹ̀ ní tí ìróbìnrin yóò ṣe rànán ni bá ọmọ kan tó ń rí lánàá ní kọjá ẹ̀ nínú ọpọlọ ẹ̀ ni ó bá di pẹ́tẹpẹ́tẹ ní ara rẹ̀ ó bá sì bàjẹ́.
Allah.
N tó bá mú omi ọkùnrin tá a mọ̀ ní àtọ̀ tó bá ilé jáde lára ọmọkùnrin, yálà ń bẹ lójúfò báyìí ló jáde lára rẹ̀ ní, àbódùbúlẹ̀ ló sùn ló lálàá ló lóun àtàṣàkẹ́ àwọn nípàdé níbi tí wọ́n ti ń pàdé, tó yẹ pé kó kílẹ̀ tó mọ́, ó ti bẹ̀rẹ̀ ẹni jẹ́, ó ti bẹ̀rẹ̀ ibùsùn jẹ́.
المنام. Allah.
N tó bá lè mú àtọ̀ ọmọkùnrin jáde, kò bá jẹ́ pé ojú àlá ni àbí ní gbangba kó rojú báyìí, ó ti dára pé kò wẹ̀.
بسبب شهوة أو بدونها.
Nínú kó yẹ pé èèyàn ní àdùn ara, ó jáde pọ̀lú àdùn ni, èèyàn mọ ọ̀nà tó gbà fi jáde pọ̀lú pé ń gbádùn jíjáde rẹ̀ ni, àbí kò tiẹ̀ ní ìgbádùn, àtọ̀ nìkan jáde lásán ni, òun tó ti dáràn wẹ̀.
الثانية.
Èyún bẹ́ẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì ntí mú ní dáràn ìwẹ̀.
الجماع.
Iná ni ọkọ àti ìyàwó kí wọ́n jọ ní àjọṣepọ̀, kí wọ́n jọ ní sáàní.
التقاء الختانين.
Kí wọ́n súnmọ́ra wọn. Iná ni kí ọkùnrin òun ní kọ́kọ́rọ́, obìnrin iná ní àgádágodo. Ńgbà bá ti wá ti kọ́kọ́rọ́ bọnú àgádágodo, ẹ̀rí pé àṣetán àti sílẹ̀kùn nù ni.
بمجرد علاج الذكر في فرج المرأة.
Ọ̀wọ́ pé èèyàn ọkùnrin ti wá ti kọ́kọ́rọ́ rẹ̀ wọnú àgádágodo obìnrin, bàbá ti ṣe bẹ́ẹ̀.
حتى لو لم يحدث إنزال.
Kódà kọ́kọ́rọ́ tá a ti bọ́nú rẹ̀ ni aṣílẹ̀kùn náà o, àṣì o. Nítorí bá ti mọ́ ọkùnrin ti kọ́kọ́rọ́ bọnú àgádágodo obìnrin, ó ti dáràn wẹ̀.
Allah.
Ẹ̀rí lérí ń ta wí lábẹ́ hadisa nabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
tá nabi ní idhaltakọ alikitanan faqad wajaba al-ghusl. Nítorí bá ti mọ́ ọkùnrin ti kọ́kọ́rọ́ ẹ̀ wọnú tàdáwà obìnrin, ó ti dáràn ìwẹ̀. Ó gbádùn ẹ o, kò gbádùn ẹ o, ó rádùn mẹ́, kò rádùn mẹ́, ó dọ̀ràn yàn kí kó wẹ̀. Níbi tá a dé yìí, ká tó tẹ̀síwájú, ìrọ̀ ọmọ ìyá mi lọ́kùnrin Àti lóbìnrin, ẹ jẹ́ á lọ mú àwọn ọ̀rọ̀ yìí ká máa ní ọ̀ranyàn.
àti lóbìnrin.
Ẹlòmíín kírun láti nǹkan bí 30 ọdún sẹ́yìn, gbogbo à ń wẹ̀wẹ̀ jánábà kò má sí nǹkan kan. Bá a bá ní kí ni ìwẹ̀, ǹjọ́ wẹ̀wẹ̀ jánábà, yóò ní kí ni jẹ́ bẹ́ẹ̀, òun ní ọṣẹ ní káàtó òun bẹ́ẹ̀ lòun sì ní kankan ń balùwẹ̀, kí lòun fẹ́ fi jánábà kan ṣe? Ṣé òun bá wẹ ọṣẹ àti kankan tóun mọ́ dáadáa, ṣé kò ti ju ọ̀rọ̀ jánábà tẹ̀ ń sọ ni lọ?
Allah.
Láà Sẹ̀ríà ni a gbọ́dọ̀ ṣe bí wọ́n ti ń ṣe kó ba lè rí bí ti ń rí.
Allah.
Àdẹ́sìn rọ fúnra wa, Ọlọ́run ló lẹ́sìn, ó sì ti fi rán ẹni tí ó ṣàlàyé rẹ̀ lẹ́kùn náà ní Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa pé bá a ṣe ń ṣe ní o, ẹni tó bá dáràn wẹ̀, tí ò bá wẹ̀, yóò kàn kí àkìdànù òrùn ní ẹnìkan ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Athalitha.
Ní ẹlẹ́ẹ̀kẹta ń ti mú ní dáràn ìwẹ̀ wíwẹ̀ tá a mọ̀ ní jánábà yìí.
Alihaidu.
Òun náà ni àlàáda ń tọ́lọ́hún pè mọ́ àwọn obìnrin tó jẹ́ pé oṣooṣù ni wọ́n máa gbàlejò yìí. Obìnrin ò gbọ́dọ̀ gbàlejò yìí kó kàn déédéé ṣàlù àlá kó bẹ̀rẹ̀ sí ní kírun.
La.
Ìwẹ̀ kan bẹ́ẹ̀ tí ó wẹ̀, ìwẹ̀ yìí ni ó sọ ọ́ di ẹni mímọ́, ni ó láǹfààní àti wá ṣàlù àlá, tàlù àlá rẹ̀ ó dúró, tí ó láǹfààní àti dún wájú Ọlọ́run tó ṣe Allahu Akbar tọ́lọ́run ó gbà lọ́wọ́ ẹ̀.
Allah.
Obìnrin lọ́lọ́run pè fún. Njọ abárọ́kùnrin kan tó ní òun ò nírun, ẹ̀rí pé wàhálà ti wà.
Ah, ó bẹ̀rẹ̀ nù.
Ńgbà tọkùnrin bá lóun ò nírun, irú ọkùnrin ò ní tiẹ̀ jẹ́ bolo ti wá. Obìnrin ni kì í nírun níbi àlejò wọn ti mọ́ wọn bá wọn ní gbogbo oṣooṣù.
Allah.
Bó bá ti wá dé ìdànkìtọ́ ìdàmílẹ̀
Damil haidi lada limariya.
èyí ni ìpín Ọlọ́run ni tọ́lọ́run pè mọ́ àwọn obìnrin lára.
Arrabi'a.
Ní ẹlẹ́ẹ̀kẹrin ntí mọ́ múni dáná ìwẹ̀ tá a mẹ́nu bà yìí.
Annifasu.
Òun náà ni ìwẹ̀ ìbímọ tóbìnrin gbọ́dọ̀ wẹ̀ ńgbà tó bá bímọ. Ẹ̀rí bọ́ Ọlọ́run kẹ́ àwọn obìnrin ní ìkẹ́ pé wọ́n fi gbà kan gbàlejò oṣooṣù.
Ẹ̀yin.
Bó bá tún wá yàtọ̀ lọ́n bọ́lọ́n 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 bá wá sọ wọ́n di abiyamọ. Wọn wá ní tìtorí wọn àdá abiyamọ kankan rọ́ọ̀lù òrùn bẹ́ẹ̀ kan bẹ̀rẹ̀ sí ní kì. Wọ́n fi gbà kan fi ní ẹ̀jẹ̀ bímọ ní lára.
Ẹ̀yin.
Ọlọ́run yọ̀ǹda ìrun wọn lákòókò tí wọ́n ń gbàlejò oṣooṣù. Ọlọ́run yọ̀ǹda ìrun fún wọn lásìkò tí wọ́n bá bímọ títí fi dìgbà tí ẹ̀jẹ̀ bímọ náà fi dá lára wọn.
Inda inqita'i dami nifasi alladhi yakunu ba'da alwilada.
Kóbìnrin ó bímọ kẹjọ ó sì tara rẹ̀ máa jáde, Ọlọ́run dá a mọ́ wọn bẹ́ẹ̀ ni. Àwa ti torí pé a fẹ́ràn Ọlọ́run, ẹlẹ́sìn ni wá, ká máa wá fi ẹ̀jẹ̀ bímọ fi kírun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fọlọ́run. Ọlọ́run ò fẹ́. Eré àǹtí mi, eré ìyá mi, ọ̀rọ̀ ni o, ẹ̀já ká mú ní kókó, ká mọ̀ pé èèyàn gbọ́dọ̀ lọ béèrè kó wádìí àwọn ìwé wo la máa ń wẹ̀ bàbá nìkan àlejò, bàbá tún wá bímọ kí la ti ń ṣe. Obìnrin mi ń bẹ kò mà kán sí kan, ìkà ń bẹ bẹ́ẹ̀ ni gbogbo àtúnwò àtọkọ rẹ ti jọ ń pàdé, kò mọ ìwẹ̀ kan, kò mọ àwọn ẹ̀ ó ní òun ní kankan òun lọ́sẹ̀ bẹ́ẹ̀ náà ní sáwọn ní gbogbo gbà. Súnmọ́ àwọn àfáà kí wọ́n ṣàlàyé fún ẹ.
Alhalatu al-khamisa.
Naam, iṣẹ́ karùn-ún tí ń múni dáràn ìwẹ̀ tá à ń wí.
Islamu likafiri.
Sẹ̀rí afẹ́fẹ́ wa pẹ̀lú bá rẹ́ nìkan tó fẹ́ darapọ̀ mọ́ wa ká alájẹ dákun, èmi náà fẹ́ kírun, mo fẹ́ gbẹ̀sìn. Yóò gbẹ̀sìn ni a gbọ́dọ̀ wẹ̀ ẹ́ wó ń ká fún tí a wẹ̀wẹ̀ yìí fún ní ìwẹ̀ tí ó mu yóò sọ de ẹni mímọ́. Ọlọ́run fẹ́ràn ẹ̀sìn Islam púpọ̀.
Eh wallah.
Ẹ wò ó, àìjálù inú ẹ̀sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àìwọ̀ ń wọ̀kúwọ̀. Ẹlòmíì tí ìsara wa ńgbà tó bá fẹ́ gbẹ̀sìn, ó ní láti wẹ ìwẹ̀ kan tá a fi gbé awẹ ìdọ̀tí ara rẹ̀ kó o ti wá dẹ́ ẹni mímọ́ bíi tiwa náà, ẹ àwẹ̀ dànù. Kiri yóò tó fẹ́ di ẹlẹ́sìn yóò jí bọ́ alẹ́
Alayhi al-ghuslu inda dukhulihi al-islam.
Kó máa wọnú ẹ̀sìn Islam pẹ̀lú ká sì máa wẹ̀ ọ̀gbọ̀gbà ìwẹ̀ ni láàfin máa kí káàbọ̀ sínú ẹ̀sìn Islam, nítorí ẹ̀sìn wa ẹ̀sìn tó mọ́ ni, ẹ̀sìn tó sì létò ni.
Tó mọ́ ni. Gbàkúgbà.
Bó o ṣe ń bọ̀ yìí ọ̀bùn ni ẹ́, ó dìbò ọba wẹ̀ kó tó dára wa.
Allah.
Sallallahu alayhi wa sallam.
Alhalatu sadisa.
Ẹ ní ẹlẹ́ẹ̀kẹfà wa yóò nínú tí mú ní dára wẹ̀ tá a gbọ́dọ̀ wẹ̀.
Alimautu.
Ẹ̀ náà ní ẹni Ọlọ́run bá ní kó gbàlejò ó kú.
Yajibu tagisilu limayyiti min kibali al-ahya'i.
Lóòótọ́ gbogbo wa náà ló kú.
Bẹ́ẹ̀ni.
Ó kàn wá jẹ́ pé Ọlọ́run ní àwọn kan ó máa ṣáájú àwa kan. Bẹ́ẹ̀ nìkan náà bá ti wá ṣáájú tó kú kalẹ̀ bẹ́ẹ̀, àwa tá a jẹ́ àlàyé sẹ̀rí àfẹ́fẹ́ wa pé a gbọ́dọ̀ wẹ ọmọ ìyá wa tó kú láàrin wa. Ìrìn àjò rẹ̀ tí ń rìn yìí, ó nídìí pé ká wẹ̀ kó ba lè lọ bọ́ Ọlọ́run ní mímọ́.
Allah.
Àìgbó òkú kákan wá wà kótó ká gbé Jésù rẹ̀ lásán. Gbogbo àwọn ẹni náà àti gbogbo à ń kírun sí lára, àfi ń wá àánú Ọlọ́run, àfi ń wá kẹ́ Ọlọ́run, àfi ń wá àforíjì fúnni lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Bá a bá mọ àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà yìí, yóò jẹ́ ká mọ̀ pé àá àṣé ìwẹ̀ kan wẹ̀ ń bẹ tá a gbọ́dọ̀ máa wẹ̀. Sifatul ghusl.
نعم، كيفيته.
Ẹ mọ̀ wá bá wa ká lọ bóòlù èèyàn ṣe wá ń wẹ̀ ìwẹ̀ náà tá a fi gbá eléyìí ó má kó ń bi ìbáyàwó rẹ̀ ní àjọṣepọ̀, eléyìí ó má kó ń bi àlá tó lá òun àti ìyàwó rẹ̀ tí wọ́n jọ pàdé olólùfẹ́ rẹ̀ tí ò jẹ́ ó gbádùn tí ń mú ṣe rárá títí ó fi jẹ́ kí eré ẹni rẹ̀ ó tutù.
Allah.
Ìwẹ̀ tí ó wẹ̀ kó tó dúró ní mímọ́ wájú Ọlọ́run, irú ìwẹ̀ wo wá ní?
للغسل صفتان.
Bá a bá gbé ìwẹ̀ náà sí dúró, ọ̀nà méjì ló pín sí.
صفة مجزأة.
Ìròyìn kan mẹ́mẹ́ tó yẹ pé òun tẹ̀ mùjísíyà tó yẹ pé àgbà láàyè ń pé ó bá ṣe bá a ṣe fẹ́ yìí ó gbalada.
مجزئة، نعم. وهي واجبة.
Ìwẹ̀ ni èyí tá a mẹ́nubà yìí, òun ni ìwẹ̀ tó jẹ́ pé ọ̀ranyàn ni bá a ṣe wẹ̀, bá a ṣe máa ń wẹ̀, ọ̀ranyàn ni tá a gbọ́dọ̀ ra láre. Bó bá kóònù wẹ̀ náà tá a fẹ́ wẹ̀, ìwẹ̀ náà ti bàjẹ́.
وصفة كاملة.
Ìròyìn kejì iná ni ìròyìn pé olú ẹ̀ ṣe tá àti wẹ̀ o, ó wá wẹ̀ látòkè délẹ̀ ní pípé. Èyí ni tiẹ̀ afẹ́ ni, èyí ni àfikún ni pé kò ní láì fi ń pé ká wẹ̀ ìwẹ̀ náà dé ibi tá a wẹ̀ ẹ́ dé yìí.
مستحبة.
Ń túmọ̀ sí pé èyí tó jẹ́ ọ̀ranyàn ń bẹ ńbẹ̀, èyí tá a sì fẹ́ ń pé ká fi kún náà ń bẹ ńbẹ̀.
الصفة المجزية الواجبة يكفي فيها أمران.
Nípa ìwẹ̀ tá a wí yìí, èyí tó jẹ́ ọ̀ranyàn tá a gbọ́dọ̀ máa wẹ̀ bó ṣe jẹ́ ọ̀ranyàn, èyí ni ti látara nǹkan méjì ni ó ti dúró. Ìwẹ̀ ẹni dá dúró lérí nǹkan méjì.
الله.
Alákọ̀ọ́kọ́ tó fi wẹ̀ tí ìwẹ̀ rẹ̀ ó fi jẹ́ tọ̀ranyàn bá a ṣe fẹ́ ń pé kó wẹ̀, àkọ́kọ́ tó ṣe ni kíni?
النية.
Iná ni pé mùsùlùmí ní láti dàníyàn. Àníyàn ni ó ṣáájú iṣẹ́. Àníyàn ń já sí pé ìwẹ̀ kan ṣo náà ni, ṣùgbọ́n àníyàn tá a fẹ́ fi wẹ̀ ó yàtọ̀ síra wọn.
بأن ينوي المغتسل بقلبه رفع الحدث الأكبر.
Àkọ́kọ́, mo ṣetán láti fọra mi mọ́ kó ń bi ẹ̀gbin títóbi tí ń bẹ lára mi, látara sáàní tí mo báyàwó mi ní, látara màníyù tó dà jáde kó lára mi.
الله.
Ìyẹn ò ní lánìí bẹ́ẹ̀. Ó báyàwó rẹ̀ ní àṣepọ̀ ni, ọ̀làlà ni, gbogbo ohun tí mú ní máa dáràn wẹ̀ yìí, àníyàn ló ní ná lérí ìwẹ̀ náà ná kíwẹ̀ náà tó jẹ́ ìwẹ̀.
وتكون النية عند بداية الغسل.
Àwọn fẹ́ẹ́ dàníyàn yìí kò nídìí pé ká wá pariwo ká máa ní Allahumma inni nawaitu. Ọkàn láyé àníyàn náà wà. Dídìde lọ síbi a ti fẹ́ lọ wẹ̀ náà ló ti ní láníyàn lọ́kàn rẹ̀.
عند بداية.
Ó gbọ́dọ̀ wá fi àníyàn náà ṣáájú ìwẹ̀ tó fẹ́ wẹ̀ kí ìwẹ̀ náà kó tó lálàáfíà.
تعميم الجسد بالماء.
Ẹlẹ́ẹ̀kejì ntí ó jẹ́ àmọ̀ pé ọ̀ranyàn ní ìwẹ̀ tá a fẹ́ wẹ̀ yìí ni pé ìwẹ̀ ìfọ̀ ẹ̀gbin kó lára yìí, omi gbọ́dọ̀ kárí gbogbo eríkèéríkèé ara wa.
إيصال الماء إلى جميع أنحاء البدن.
Níta mí ni mẹ́ pé pọ́nmi omi kó kárí ara ni pé ibi tá a ti ń wẹ̀ ìwẹ̀ náà àti gbogbo ìgbésẹ̀ kọ̀ọ̀kan, omi tá a ń dà sára yìí ó gbọ́dọ̀ kárí láti rí eré wa, irun wa, ara wa, gbogbo eríkèéríkèé ara wa, wàlíbàṣàrọ̀ àti gbogbo awọ fẹ́lẹ́fẹ́lẹ́ ara wa yìí, omi gbọ́dọ̀ kárí gbogbo rẹ̀ yányán.
نعم، شعر والبشر. Bẹ́ẹ̀ni. وجميع طيات الجسم.
Àti gbogbo ibi tí kàràkàrà ara wa, abíyá ni, ibi ìdodo ni, omi gbọ́dọ̀ kárí gbogbo ẹ̀.
نعم نعم. الصفة الكاملة.
Èyí tá a fi wá kún tó pé iná wa ni àlàyé tá a fẹ́ ṣe yìí tí ń jẹ́ ìwẹ̀ wíwẹ̀ ní pípé.
المستحبة هي أفضل طريقة.
Èyí tá a fẹ́ agbẹnu lẹ́yìn nípa ìwẹ̀ yìí, ọ̀nà mẹ́ta ló pín sí.
Bẹ́ẹ̀ni. النية.
Èyí tá a gbẹnu lẹ́yìn òun ní ọ̀nà tí fi ń dáa jùlọ fún àti fẹ́ wẹ̀ ìwẹ̀ náà tí ó lálàáfíà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, lọ́kànkan bíi tá a dé yìí, gbogbo ẹni tí ó bá wẹ̀wẹ̀ jánábà kì í ṣe pé yóò fọ̀ bìkan yóò fi bìkan lẹ̀. Ká tó máa tẹ̀síwájú, ìrẹ́ ìyá mi, ńgbà tó lo lẹ́bẹ̀ntíìsì Tí yóò jẹ́ kó omi ó kárí gbogbo àwọn kàràkàrà bíi èékánná rẹ̀, àbí ó lọ wá àwọn èékánná míì kan tí wọ́n rọ látara rọ́bà. Omi ẹrù obìnrin mi báyìí yóò kó kinní ni yóò tó sọ́wọ́, yóò wá dàbí, yóò dàgẹ́ bí ológìnní ń dúró. Omi ò wá ní jẹ́ kó kárí. Ẹlòmíì di ó fi nǹkan míì kún ẹ̀. Gbogbo ìgbà tó bá ń ṣe bóòlù omi fẹ́ kàn ẹ́ lágbárí. Gbogbo akíní yìí sẹ̀ríà ní omi gbọ́dọ̀ kárí gbogbo ara ni.
Yanyan.
Àwa fọlọ́ Ọlọ́run àfi bẹ́ Ọlọ́run, àfi àìpé méjì Ọlọ́run àfi bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí tá à ń gbọ́, Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní.
Àmín.
Ọlọ́run jẹ́ kó wúlò fún wa.
Àmín.
Àtẹ̀yin bàbá wa, àtẹ̀yin ìyá wa, àní sàṣẹ̀dánù iṣẹ́ o.
Àmín.
Ọlọ́run ó jẹ́ kí gbogbo iṣẹ́ tá à ń ṣe, Ọlọ́run ṣe ní àtẹ́wọ́gbà.
Àmín.
Bí hákìlá haúlá
Wala quwwata illa billahil aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ àlékún kẹ́ àlékún gẹ́ Ọlọ́run fún sẹ́lá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí tí a mẹ́nubà lẹ́ẹ̀kan, òun náà ni asifatul kamila.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn tí ń bẹ fún ìwẹ̀ tá a fẹ́ wẹ̀ tí ó jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́, ní èyí tí ó jẹ́ kí ìwẹ̀ wa náà kó pé. Àwọn àfáà sọ fún wa pé ìwẹ̀ yìí, ṣé a ti sọ tẹ́lẹ̀ pé ọ̀nà méjì ló pín sí?
Méjì ni.
Ọ̀kan jẹ́ ọ̀ranyàn, ọ̀kan jẹ́ ní tá a fẹ́.
Mustahabba, bẹ́ẹ̀ni.
Èyí tá a wá fẹ́ yìí, òun ó ṣe kẹ́mú díẹ̀, ó ṣe bí ẹni pọ̀. Òun wá ní ọ̀nà tí fi ń dáa jù fún ẹni tó ṣetán láti wẹ̀ ìwẹ̀ náà dáadáa.
At-tariqatu al-ula.
Ọ̀nà àkọ́kọ́ fún ìwẹ̀ èkejì tá a sọ yìí.
Naam. An-niyya.
Gẹ́gẹ́ bí àtìsíwájú tá a ti tìsíwájú náà ọ̀rọ̀ tẹ́lẹ̀ ni pé mùsùlùmí ò ní ṣe nǹkan kan láì kò jẹ́ pé àní àní ń ṣáájú ẹ̀. Àníyàtú qabla kulli shay'in.
Bẹ́ẹ̀ni.
Lábẹ́ hadisa nabi wa Muhammad tá nàbí ní innamal a'malu
Binniyat.
Iṣẹ́ kan ò ní dá dúró, àwọn iṣẹ́ kan ò ní jẹ́ iṣẹ́ láì kò jẹ́ pé Ọlọ́run ó yẹ àníyàn tá a fi ṣe wò náà.
Allah.
Kọ́lọ́n tó ṣe ní nǹkan àtẹ́wọ́gbà.
Yanwi al-ghusla biqalbihi.
Ẹni tí ó dáná wẹ̀, brọ́dà wa, àǹtí wa, sísítà wa tó fẹ́ wẹ̀, ó ní láti dà ní pé tó ìwẹ̀ tí mo fẹ́ wẹ̀ yìí, ìwẹ̀ jánábà ni. Ìwẹ̀ tí mo fẹ́ wẹ̀ yìí, ìwẹ̀ àlejò mi tó tán ni. Ìwẹ̀ tí mo fẹ́ wẹ̀ yìí, ìwẹ̀ ọmọ tí mo bí tí mo mérí bọ́ kó ń bí ẹ̀jẹ̀ ni. Èèyàn ó dà ní ẹ̀yìn ni nínú ọkàn pé á mo dà ní àbáyé lérí ìwẹ̀ tí mo fẹ́ wẹ̀, pọ̀lú àní pọ̀lú ọkàn rẹ̀ ni ó sì fi ṣe.
At-tariqatu ath-thaniya.
Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì fún ìwẹ̀ yìí,
At-tasmiya.
òun náà ni pé èèyàn yìí kan ìjálù wẹ̀ náà kó kan wẹ̀ ń wẹ̀ kú wẹ̀. Ó ní láti bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú bísímìlá.
Ilahi.
Ó dà ní àsì lórúkọ Ọlọ́run pé Ọlọ́run o, ìwẹ̀ tó jẹ mí lógún mo fẹ́ wẹ̀ yìí, ó wàá bá ń gba ìwẹ̀ náà bó ṣe ń gba tàwọn ẹni mímọ́.
Allah.
Ó forúkọ Ọlọ́run, ó fi bẹ̀rẹ̀ rẹ̀.
At-tariqatu ath-thalitha.
Ní ẹlẹ́ẹ̀kẹta wa yìí o,
Ghuslu al-yadayn.
èèyàn ní láti fọ ọwọ́ rẹ̀ méjèèjì. Ńgbà tó bá ti dàníyàn tó ṣe bísímìlá, ó wàá fọwọ́ rẹ̀ méjèèjì ná.
Thalatha marrat.
Ó kọ́kọ́ fọ̀ ní kínní, ó fọ̀ lẹ́lẹ́ẹ̀kejì, ó wàá fọ̀ lẹ́lẹ́ẹ̀kẹta.
Bẹ́ẹ̀ni. Allah. At-tariqatu ar-rabi'a.
Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin fún ẹni tó ṣetán àti wẹ̀ ìwẹ̀ yìí ní pípé.
Ghuslu al-farj.
Ó wàá fọ̀ abẹ́ rẹ̀, ìṣọkùnrin ni ìṣobìnrin ni, ó fọ̀ abẹ́ rẹ̀ ná lérí pé ibẹ̀ ni gangan gan ní ń gbẹ ẹrù, ẹrù tí ń bẹ́ẹ̀ ó kọ́kọ́ fọ̀ ọ́ dànù, ó jẹ́ kí bẹ́ẹ̀ mọ́ tóní tóní. Yaghsilu farjahu.
Wa ma hawlahu litanzifihi min al-adha.
Ó fọ̀ kárí gbogbo kankan ààyè náà àti gbogbo ibi tá a bá mọ̀ pé màní yìí lè ta sí mẹ́, ó fọ̀, ó sì fọ̀ ẹ̀gbẹ̀gbẹ̀ rẹ̀, gbogbo ó wà mọ́ tónítóní, kó ń bi ìdọ̀tí, kó ń bi ẹ̀gbin tí àti torí rẹ̀ fi wẹ̀. Ẹ̀rí gbogbo àwọn nǹkan tá à ń wí yìí, inú jẹ́ àmọ̀ pé Islam ẹ̀sìn tó létò ni. Ìyẹn yìí ṣẹ̀sìn ní jákujàku.
Èèyàn sì gbọ́dọ̀ béèrè dáadáa. Ẹ ọ̀gá mi àná Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní man yuridillahu bihi khairan yufaqihu fid-din. Ẹnìkan ò ní gbọ́ àgbọ́yé ẹ̀sìn, Ọlọ́run ní fi ẹnìkan máa gbọ́yé ẹ̀sìn bí ibẹ̀ ṣe ẹnu Ọlọ́run fẹ́fẹ́ rere. Oríire ni fún mi àti fún wọn náà. Bẹ́ẹ̀ mi rẹ bá jọ ń bẹnu ẹni tí ń béèrè nípa ẹ̀sìn pé ẹ dákun o, bàbá dára jánábà, bó o la ti ń wẹ̀ ẹ́, bàbá gba àlejò, bó o la ti ń wẹ̀ ẹ́. Gbogbo akínní mùsùlùmí ò ní láti máa dákẹ́, a máa wádìí ni a sì máa béèrè nítorí ká má bàa ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá wa míì nísìn, wọn ò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn kọ́ lóbìnrin bó ṣe wù wọ́n ni, wọ́n sì ti kọ́ lóbìnrin, wọ́n dìde tí wọ́n lọ sí àlọ́ làwọn ń kírun. Èyí ìwẹ̀ kò wẹ̀, èyí jánábà kò má. Ẹ dákun, ẹ jẹ́ kí a máa wádìí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ní ẹlẹ́ẹ̀karùn-ún wàyí o.
Al-udu.
Ńgbà tá a bá ti wá dàníyàn, tá a dárúkọ Ọlọ́run, tá a wá fọwọ́, tá a sì fọ kankan àdúgbò tí gbogbo àwọn ẹ̀gbin yìí wà, tá a fọ̀ wọ́n mọ́ dáadáa.
Al-udu.
N tó kan lẹ́ẹ̀kan náà, èyí náà ni àlọ́ àlá.
Yatawaddau wudu'a as-salati.
Ẹni tó dára jánábà yìí yóò wá ṣàlọ́ àlá ní àlọ́ àlá pé ó ṣe tán láti dún wájú Ọlọ́run fi kírun.
Walahu an yu'akhkhira ghasla al-qadamayn ila nihayati al-ghusli.
Kò wá sí láìfi ń bí pé ó fẹ́ ṣàlọ́ àlá yìí, ó fọwọ́, ó fomi fífín mú ẹ̀ǹgbà tó ti yọnu, ó wá bọ́jú, ó wá fọ apá ọ̀tún, ó fọ apá òsì, ó fẹmi sérí, ó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó lè wá lọ ẹsẹ̀ tó fẹ́ fọ̀ nígbẹ̀yìn, ó lè lọ lára fi di ìgbà tí yóò yẹ díẹ̀ kó ń bẹ̀ á kàn wájú. Lérí àlàyé bá má ṣe sọ fún wa pé àná Muhammad ṣe máa ń ṣe.
Sallallahu alayhi wa sallam.
Kò sí láì fi bí pé kó lọ àti fọ ẹsẹ̀ rẹ̀ méjèèjì kó lọ lára, nítorí ìyẹ̀ kó ń bi tó ti fọ ìdọ̀tí sí, yóò wá lọ bí tí ó mọ́ ju bẹ́ẹ̀ ni lọ, ibẹ̀ ni ó ti wá fọ ẹsẹ̀.
Ẹsẹ̀ lára. At-tariqatu as-sadisa.
Ẹlẹ́kẹfà nínú àwọn ìgbésẹ̀ fún ìwẹ̀ tá à ń wí yìí.
Ghaslu ar-rasi.
Ẹni tí ó fẹ́ wá wẹ̀wẹ̀ jánábà, ọ̀ràn yẹn ni kó fọ irun eré ẹ̀, yóò fọ ẹrí. Yakthil ma'a ala ra'sihi
thalatha marrat.
Yóò bomi ẹ̀kúnwọ́ ọwọ́ báyìí, yóò bù sérí lẹ́ẹ̀kínní, yóò bù lẹ́lẹ́kejì, yóò bù lẹ́lẹ́kẹta, yóò fi fọ ẹrí.
Ma takhlili ash-sha'ri.
Pẹ̀lú ìtì ìka bí aṣọ bíi, yóò ti àwọn ìka ọwọ́ rẹ̀ bọ́nú irun rẹ̀ báyìí, yóò wá jẹ́ kí omi ó kárí gbogbo agbárí ẹ̀ dáadáa.
Usuli.
Yóò fọ́ dáadáa láti jẹ́ kí omi wusul ma'i ila usuli, kí omi lè kan gbogbo àtàrí, gbogbo awọ ara ti eré ni, kí omi lè débẹ̀.
Ila usulihi. Allah.
Obìnrin tó bá ti wá fi irun onírun kan fi kún tiẹ̀, tó ti kó rọ́bà, àwọn rọ́bà kan jọ, ó kó àwọn mẹ́sì jọ, ló ti di gbogbo ẹ̀.
Òwú Saudi.
Báwo ló fẹ́ wá ṣe gbẹ àwọn òwú Saudi? Báwo lomi fẹ́ kàn án látàrí?
Allah.
Nítorí omi gbọ́dọ̀ débẹ̀ ni, bí kò bá débẹ̀, àlàáfíà ò tí ì tó ìwẹ̀ tó fẹ́ wẹ̀. Kódà àwọn àfọ oníṣẹ̀rí àjẹkọ̀ọ́yà pé ìfi omi kárí agbárí dáadáa yìí, sunnatun muakkada, ìlànà anábì tí ó kàn pa ní téèyàn ò gbọ́dọ̀ fi jáfara.
Muwakkada.
Àwọn míì ní rárá, ó tẹ̀tún wa kọjá bẹ̀ ń pẹ́ ọ̀ràn yẹn ni pé wájibù ni kí omi kó dé agbárí àti gbogbo eríkèé ara. Ọ̀ràn yẹn ni kó omi ó débẹ̀. Bí kò bá débẹ̀, ìwẹ̀ tá à ń wẹ̀ àti rí nǹkan kan wẹ̀, ìdọ̀tí náà tó kù ń bẹ̀ ní jẹ́ ẹ̀rìn. Ní ẹlẹ́ẹ̀keje wàyí o.
Ta'mimul jasadi.
Ìfi omi kárí gbogbo ara, omi gbọ́dọ̀ kárí gbogbo ara, nífi jẹ́ pé a gbọ́dọ̀ bu omi tí ò tó nǹkan kan káwa ní afẹ́fíwẹ̀ jánábà. Omi yìí gbọ́dọ̀ tó a fi fọ gbogbo àwọn ààyè tí a mẹ́nubà yìí. Lẹ́yìn náà, a wá jẹ́ kí omi náà kó kárí gbogbo ara wa.
Yafidu al-ma'a ala sa'iri jasadihi.
Omi gbọ́dọ̀ kárí gbogbo eríkèé ara ẹni tí ń wẹ̀.
Wa yustahabbu an yabda bi shiqqi al-aymani thumma al-aysari.
Lẹ́yìn náà, èèyàn gbọ́dọ̀ mọ wá lákèésí gbogbo àtà bá ń wẹ̀ yìí, ẹ̀gbẹ́ ọ̀tún á fọ̀ síwájú ẹ̀gbẹ́ òsì.
Òsì.
Ẹ̀gbẹ́ ọ̀tún la kọ́kọ́ fọ̀ délẹ̀ ká tó wá fọ̀ ẹ̀gbẹ́ òsì. A gbọ́dọ̀ fi òsì fi ṣáájú. Ẹ̀rí gbogbo nǹkan mùsùlùmí ló létò. Ọlọ́run gan ó fètò sẹ́sìn.
Allah.
Àwa gbọ́dọ̀ dárú, a gbọ́dọ̀ ṣe bọ́lọ̀ ń ṣe fi rán ànábì, inú ó jẹ́ káwa náà gbalada tí mẹ́mẹ́ àti wàá gbọ́ báyìí. Irọ́ ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, wọ́n bá bí èmi rẹ nísìnyí pé bóò la ti ń wẹ̀wẹ̀ jánábà wá, ó yẹ ká mọ̀. Àkọ́kọ́ dàníyàn.
Àníyàn.
Ẹlẹ́ẹ̀kejì, adarúkọ Ọlọ́run, bísímìlá.
Tasmiya.
Ẹlẹ́ẹ̀kẹta, àkọ́kọ́ fọ ọwọ́ wa méjèèjì.
ثلاث مرات.
Ẹlẹ́ẹ̀kẹrin, a wá fọ abẹ́ wa, ìṣọkùnrin ìṣobìnrin, a fọ ní ó mọ́ tónítóní. Ẹ̀wọ̀n àgbà náà ló wá kan àlọ́ àlá, a ṣe àlọ́ àlá bí ẹni fẹ́ ṣàlàlá lọ kírun. Bá a bá fọ ẹsẹ̀ nígbà tá à ń ṣàlàlá kò ní láì fi. A bá wa lọ lára fìdìgbà tá a parí afẹ́fọ́ ẹ̀gbẹ́ ọ̀tún, afẹ́fọ́ ẹ̀gbẹ́ òsì náà, ká tó a parí ẹ̀ síbi ẹsẹ̀ fífọ̀, kò ní láì fi.
Allah.
Irun ká sì máa rántí. Irun kan ni mo dì ní omi òní kan.
Fọjọ́ mẹ́ta.
Kò sí ní tó jọ bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ kan.
Ó gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ àtomi kó wọ gbogbo irun, ó wà, ó fọ́, ó fọ́ kárí ní gbogbo rẹ̀, ó mà dáadáa.
Allah.
Ẹ̀rí àwọn àdàmì ṣeré wa yìí ó tí omi náà yóò kárí ara wa. Ọlọ́run má ṣe ẹ̀kọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ ṣe.
Àmín.
Ntọ́ wa kàn nísìn màá wá ní wọn lè gòsìlì. Ṣé èèyàn wa lè wẹ ìwẹ̀ náà bá a ṣe tó kalẹ̀ báyìí tí ó kàn jẹ́ pé ó kàn ṣeré dànù ni, kò rí nǹkan kan wẹ̀? Àwọn àbá níbẹ̀ ni àwọn kankan bẹ tí máa ń dí ìwẹ̀ náà lọ́wọ́ tí ò ní jẹ́ agbalada ìwẹ̀ tá a wẹ̀. Àwọn kan bẹ tí ì jẹ́ kí ìwẹ̀ tá a wẹ̀ kó mọ́. Ǹjẹ́ kí náà kí náà ẹ̀ máa bá ń ká lọ.
Al-ghuslu.
Ìwẹ̀ tá a ní ká wẹ̀ yìí, ìwẹ̀ jánábà tá a wí yìí,
Huwa al-aslu fi at-tatahhur.
òun náà ní ìpìlẹ̀ ń pé mo fẹ́ mọ́ kó ń bi ìdọ̀tí, mo fẹ́ mọ́ kó ń bi ẹ̀gbin àti ẹ̀gbin ńlá àti ẹ̀gbin kékeré, mo fẹ́ mọ́ kó ń bẹ̀ ìnímúniwẹ̀.
Walakin hunaka halatun wa mawani'un la yasihhu ma'aha al-ghuslu.
Àwọn nǹkan kan bẹ, àwọn ìṣesí kan bẹ tó yẹ pé kò wá ní jẹ́ ká a gbọ́dọ̀ papọ̀ mọ́ ìwẹ̀ tá a fẹ́ wẹ̀. Báwọn kí náà bá mẹ́mẹ́ yóò ba ìwẹ̀ tá a fẹ́ wẹ̀ yóò bà á jẹ́.
Aw halatun yatarattabu alayha i'adatu al-ghusli.
Àbí àwọn ìṣesí kan bẹ, bí ìṣesí ni bá wáyé lẹ́nu gbà tá a fẹ́ wẹ̀, tá a la fẹ́ wẹ̀ jánábà, a máa wẹ̀, a tún máa tún wẹ̀, nítorí a bá ti ń wẹ̀ tí ìṣesí náà mẹ́mẹ́, a gbọ́dọ̀ tún ìwẹ̀ náà wẹ̀ kó tó di pé ìwẹ̀ náà ó lálàáfíà.
Wujudu hajizin yamna'u wusula al-ma'i ila al-bashara.
Àkọ́kọ́ ntí máa ń jẹ́ kí ìwẹ̀ tá a fẹ́ wẹ̀
Wujudu hajizin.
kó má lálàáfíà, òun ni kí kárí nǹkan kan tí ó di ìwẹ̀ tá a fẹ́ wẹ̀ lọ́wọ́, nǹkan tí ó hànà ìwẹ̀ náà tí ìwẹ̀ náà ò ní fi jẹ́ ìwẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń fẹ́. Bí bá ti ń bẹ́ẹ̀ tí ò jẹ́ kí omi kó kárí gbogbo ara, omi ò dé gbogbo eríkèé ara, báwo ni a fẹ́ wá ní àwẹ̀wẹ̀ jánàbà náà gbà? A gbọ́dọ̀ rí nǹkan kan tí ó di ara wa lọ́wọ́ àti jẹ́ kó omi ó débẹ̀.
Allah.
Bí nǹkan kan bá dí àwọ̀ náà lára tó omi ò yí kò kárí gbogbo ara wa, a já sí pé àárí ìwẹ̀ kan wẹ̀.
Mithlu al-azafiri as-sina'iyya.
Gẹ́gẹ́ bí àwọn èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa, tó jẹ́ pé gbogbo eríṣi èékánná Ọlọ́run tọ́lọ́run fún wa kò jọ wá lójúmọ́.
Yẹyin. Àti wá wá fi kún.
Ẹ wọ́n tún wá lọ, wọ́n kó mi báyìí.
Tẹkùn.
Wọ́n ṣé tẹkùn ni?
Tẹkùn ni.
Wọ́n wá kó sí báyìí, gbogbo wa rí yàn báyìí.
Ya Allah.
Wọ́n wá dàgẹ́ bí ẹkùn tó fẹ́ fò mọ́yàn.
Wọ́n lè fọwọ́ jẹun mọ́.
Ọ̀kan tún nìyẹn. Gbogbo àwọn irun ojú, irun pépéjú, àwọn mi ò kó nǹkan mi, wọ́n wá tó, wọ́n fi gún ojú náà. Ẹ jẹ́ pé ìgbálẹ̀ lèyí ni tí wọ́n fi gún ojú.
Allah.
Ọ̀nàdà tó wẹ̀ tó tí atẹ́gùn omi ó kárí gbogbo ojú, tí ó wọ ìhó ojú, tí ó kárí gbogbo ara.
Ìdààmú. Ìdààmú.
À ń kó wàhálà bára wa.
Allah.
Ntọ́lọ́mùbá sì ṣe fún wa kì í jọ wá lójú. Omi náà la máa ń wá káàkiri. Ẹ̀yà wa, ẹ dákun, ẹgbẹ́ ẹ̀sìn Islam náà là gbọ́ yé. Gbogbo ìkànnà ilé ìkànnà tó fi kún tiẹ̀, kí ló fẹ́ fi dà? Ìgbálẹ̀ tó tò sójú, ojú náà máa ṣe báyìí bí ojú bèbí.
Subhanallah.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí Islam ò fẹ́ bẹ́ẹ̀.
Kò fẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sì Islam ṣe fẹ́ bẹ́ẹ̀ là á ṣe, lọ́lọ́run ó tó ṣe ní nǹkan àtẹ́wọ́gbà fún wa.
Allah.
Gbogbo àwọn nǹkan yìí ní ń di ìwẹ̀ táwọn ẹ̀ náà ń di lọ́wọ́. Téèyàn kàn máa wọ̀ ẹ́ jánábà ni, ń ti ń jẹ́ jánábà gan kò ní sí lára wẹ̀ tó wẹ̀.
Aw ayyu madatin tamna wusula al-ma'i ila al-bashara.
Àbí bẹ́ẹ̀ kọ́, ẹlòmíì ìpara ni, ẹlòmíì nǹkan míì ni. Gbogbo nǹkan kí nǹkan tá a bá ń lò tí kì í lè jẹ́ kí omi ó wọ ara. Ẹlẹ́ẹ̀ka ẹ wò nísìn, Àwọn ẹni tí ń lo lẹ́bẹ̀ntìs tí wọ́n fi ń kun ìka ọwọ́ wọn, báwo lomi ṣe fẹ́ débẹ̀? Àtàwọn nǹkan míì náà bẹ́ẹ̀. Àwọn ẹlòmíì tàtúyàṣì ni wọ́n ṣe, wọ́n ti fi abẹ́rẹ́ fi ya àwọn àwòrán tí ò sí sára tó yẹ pé omi ò tún débẹ̀ nì mọ́.
Allah.
Ò bá wẹ̀wẹ̀ jánábà 25, ntí ò bá ti jẹ́ kó omi ó kàn ẹ́ lára, ò ní gba lára ẹni tó wẹ̀ jánábà.
يجب إزالة هذه الحواجز أولا.
Torí náà ẹni tó ṣe tán àti wẹ̀wẹ̀ jánábà tí ìwẹ̀ rẹ̀ ó wọlé yányán, ó gbọ́dọ̀ gbogbo nǹkan wí yóò ta gbogbo ẹ̀ dànù kó lára. Ó kọ́kọ́ lọ yọ gbogbo èékánná tó tò sọ́wọ́, ó yọ kó gbogbo àwọn ìgbálẹ̀ tó tò sójú, ó yọ kó irun onírun tó fi kún tiẹ̀, kò bá jẹ́ irun Saudi, kó jẹ́ ti Amẹ́ríkà, kó jẹ́ ti ibikíbi tí kò bá jẹ́, ó tu gbogbo ẹ̀ dànù. Òun kó wàhálà fi kún wàhálà fúnra ẹni.
Allah.
Ta ló sọ pé sẹ̀rí àgbà ẹ̀ láyè pé kó fi irun ẹlòmíì fi kún tiẹ̀?
Kò sí.
Ó tu gbogbo ẹ̀ dànù, ó wà jẹ́ kí omi kó wọ̀ ẹ́ lágbárí.
Allah.
Omi tí ń wọ agbárí ni ó ní iṣẹ́ tí ń ṣe, ó láǹfààní tí ń fún àgọ́ ara wa. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ ní kó máa jẹ́ wáàsí fún àwọn ìyàwó wa, kó máa jẹ́ wáàsí fún àwọn ọmọ wa lóbìnrin, kó sì máa jẹ́ wáàsí fún gbogbo àwọn náà tá a pera ọlọ́kọ ìyàwó.
Allah.
Ká kọ́ àwọn ìyàwó wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ah, mo máa ń fẹ́ràn ìyàwó tòun bá ti ń yọ ẹ̀kan náà báyìí, máa ń dọ́gba fóun. Bó bá wá dìjà náà bá ń kọ́, omi ò máa gbájú wà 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 báyìí pẹ̀lú gbálẹ̀, nítorí gbálẹ̀ lèmi máa ń pè é tí a tó tó sí báyìí.
Allah.
Omi ti ẹlòmíì ti bá débi pé ó fi kó bá ojú ara rẹ̀ dùn ní ojú náà rí nàmá. Ẹ ṣe níwọ̀n kẹ́sì lè jẹ́ kí n ti ń jẹ́ ẹ̀sìn Islam ká fi kún gbogbo ń tá a bá ṣe. Bá a bá ṣe, a kàn máa kí àkìdánù ni ìrun wa ò ní jẹ́rùn o.
Amina.
Ẹ̀rí.
تأخير الغسل عن وقت الصلاة.
Ntí ìtú jẹ́ kí àgbàládà àwọn ìwẹ̀ jánábà wọ̀nyí
Tí máa ń di jánábà lọ́wọ́.
tí ń di lọ́wọ́, iná ni ìlọ́ ìwẹ̀ náà lára títí fi dìgbà tí àkókò òrùn bá tó. Èyí náà ń kó bá ìwẹ̀ tá à ń wẹ̀, kì í lè jẹ́ kí irun tá a fẹ́ kí kó lálàáfíà.
Bẹ́ẹ̀ni, إذا تأخر المسلم عن الغسل حتى خرج وقت الصلاة.
Ń dáhùn yìí, ẹ̀rí yóò máa ṣẹlẹ̀ láwọn ọ̀dẹ̀dẹ̀, pàápàá jùlọ lásùbà. Ẹlòmíín bá ti ní sáà ní pọ̀lú ìyàwó rẹ̀, yóò sùn lọ ní gbọ̀nràngàdàn. Wọ́n máa pèrún hayya ala salah, kò ní dáhùn. As-salatu khairu minan nawm, yóò ní tọ̀dọ̀ yín nìyẹn.
Allah.
Ìgbà náà làṣetánì ó máa súnfèé sí létí, yóò máa ta kókó àtàrí ẹ̀ pé má dà wọn lóhùn o, máa sún tiẹ̀ o. Yóò wá wà bẹ́ẹ̀ pẹ̀lú jánábà lára láì tí ìwẹ̀ jánábà, wọn ò kírun àṣùbà, ilẹ̀ wà mọ́. Bọ́ wá tẹ̀ tó jẹ́ pé ó tún tètè dìde kírun ní ìbátúsàn, aago 7 ó lù, kò tí ì dìde, aago 8 ó lù, kò tí ì dìde, aago 9 ó lù, kò tí ì dìde, ó di aago 10 kó tó dìde. Gbogbo gbáà ni àkókò òrùn àṣùbà sì ti kọjá, ó ti di tó òrùn ó ti yọ, dùkà ti wọlé dé.
Allah.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ á mú ní kókó, ká mọ̀ pé a gbọ́dọ̀ ṣẹ̀sìn náà bọ́lọ́hún ṣe fẹ́ kó tó di tọ́lọ́hún ó lọ́wọ́ sí. Bàbá ṣe jákujàku, Ọlọ́hun ò ní gbà lọ́wọ́ wa.
Ah, bẹ́ẹ̀ni.
Ká má máa lọ àkókò òun lára nítorí pé adáran afẹ́ wẹ̀. Ẹ̀rí kò dáa.
حتى خرج وقت الصلاة المفروضة فإنه يأثم.
Ẹni bá dánrọ́ ẹ̀ wò tí ó tètè wẹ̀wẹ̀ jánábà lójúmọ́ Ẹ̀ òun tóun ti di ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ti dé.
Ẹlẹ́ṣẹ̀ ni o.
Ìwẹ̀ òun lòun gbádùn ìyàwó tòun ni, ìyàwó lòun gbádùn ọkọ ni, wọ́n ti di ẹlẹ́ṣẹ̀ pọ̀lú ẹ̀ má tètè dìde pápápá kí wọ́n lọ wẹ̀wẹ̀ jánábà ká àkókò òrùn kó tó tó.
لكن لا يبطل غسله.
Ẹ̀ ọ wá lọ́ra fi wẹ̀, ẹ̀yin ò ní kí ìwẹ̀ tó wẹ̀ náà kó bàjẹ́.
وعليه أن يغتسل ويقضي الصلاة.
Ǹjẹ́ afẹ́fẹ́ rí pé yóò padà wẹ̀ yìí náà ni yóò wá san gbèsè irun. Àmọ́ kí irun sàkókò ẹ̀ kọ́lọ́n kó ba lè wá, èèyàn ń kí sàkókò rẹ̀ kò mọ̀ bọ́lọ́hún gbà bí ò gbà. Kí ni ká ti wá pé ẹni tó wá lọ tiẹ̀ lára tó yẹ pé àkókò òrun ti wá kọjá yányán kó tó máa wá lọ kírun? Ọlọ́run kókó ẹnì kọ̀ọ̀kan á máa ṣe.
عدم تعميم الماء على جميع البدن.
Ní ẹlẹ́ẹ̀kẹta, n ti ń jẹ́ mánìhùn nípa ìwẹ̀ tá a fẹ́ wà, ìwẹ̀ tí ń dí ìwẹ̀ wa lọ́wọ́.
عدم تعميم الماء.
Òun lẹ́ni tó lóun wẹ̀ tán kò wá jẹ́ kí omi kó kárí gbogbo eríkèé ara rẹ̀.
Allah.
Awẹ̀ má fi omi kárí ara, kò rí ìwẹ̀ jánábà kan wẹ̀.
Ó gbọ́dọ̀ wẹ̀ tí omi ó kárí gbogbo eríkà ara rẹ̀. Idha lam yaghsil shakhsu jami'a ajza'i badani, bẹ́ẹ̀yàn bá lóun wẹ̀ tí ó jẹ́ kí omi ó kárí gbogbo eríkà ara rẹ̀, fa inna ghuslahu Ó kàn wẹ̀ dànù ni, kò ní gbalada, ìwẹ̀ tó wẹ̀ náà ò lálàáfíà.
جميع أجزائه بدنه. لا يصح. عليه إكمال ما فاته.
Ọ̀kan kan bí tó pàtì tí ò jẹ́ kí omi ó débẹ̀, ó gbọ́dọ̀ tuntun bẹ́ẹ̀ ni wẹ̀ kó tó di pé ìwẹ̀ náà tó wẹ̀ yóò lálàáfíà, yóò pè é.
Allah.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, Ọlọ́run yóò jẹ́ kí a gbọ́ ẹ̀sìn Ìsìlámù yé jù báyìí lọ.
Amina.
Mọ̀láházọ̀.
Mulahaza.
Afẹ́ pèrè asákèsí níbi tá a dé yìí, al-hadathul asghar.
Alladhi yantaqidu bihi al-wudu.
Lára àwọn ìdọ̀tí pẹ́pẹ̀pẹ́ tí máa ń wó àlọ́ tá à ń ṣe, mislu khuruji rih.
Ar-rih, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí kéèyàn ó ya só, gbogbo àná la mọ̀ pé ẹni tó ti lálọ́ àlá tó só, àlọ́ àlá rẹ̀ ti bàjẹ́. Fún ẹni tí wọ́n ń wẹ̀, tí ń wẹ̀wẹ̀ jánábà lọ́wọ́ tó wá ya só, àwọn alágbọ̀ọ́yé ẹ̀sìn tí wọ́n fi ń yé wa yìí, wọ́n fi yé wa pé la yabtul ghusl, àsìkò tí ń wẹ̀ jánábà lọ́wọ́ tó só ni kò bá ìwẹ̀ jánábà tí ń wẹ̀ ni kò bá jẹ́.
La yubtilu Ẹ̀yin. Allah.
Idha hadatha athna'ahu, ńgbà tí ń wẹ̀ lọ́wọ́ tí ìṣóbọ́n díẹ̀, lakinnahu
لكنه يوجب الوضوء للصلاة بعد الانتهاء من الغسل.
Ntí kan mẹ́mẹ́ wa ni pé ńgbà ọba ti wá wẹ̀ jánábà náà darí tó sì ti wá só sáàrin méjì ẹ̀, yóò tún á lọ àlá míì ṣe kó tó lè fi kírun. Tí ń túmọ̀ sí pé èèyàn lè wẹ̀wẹ̀ jánábà tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àlọ́ àlá ti ń bẹ nú wẹ̀ náà, bẹ́ẹ̀ bá sọ gbogbo ẹ̀ tí ò dàrú mọ́ra wọn pẹ̀lú àníyàn pé àlọ́ àlá tí mo ti ṣe yìí ń fi kírun ni, tí ó sì so, èèyàn lè kó nǹkan alẹ́ kan náà kó fi kírun.
Allah.
Àmọ́ òun wẹ̀ náà lọ́wọ́ ló di gbòòlà, ló di pìí, ó di pàán, ó gbọ́dọ̀ mọ̀ pé ìkóǹkà rẹ̀ ó tún àlọ́ àlá mi ṣe nínà kó tó lè kírun tọ́lọ́hún ó gbà lọ́wọ́ wa.
Allah.
Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Wọ́n lọ́ba tí ó máa ń kún àwọn ẹrú rẹ̀, má ṣe kún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ìjọsìn náà, Ọlọ́run jẹ́ kí ó rọrùn.
Àmín.
Jẹ́ kí ẹ̀sìn Islam náà ká gbọ́ yé jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣo tìrọ Ọlọ́run.
Àmín.
Ẹ bá a bá wá wí bẹ́ẹ̀, báwo wá ni ànábì wẹ̀ gbà? Ìyá wa Nana Aisha.
Aisha.
Báwo ló ṣe ṣàlàyé fún wa pé ànábì wẹ̀wẹ̀ tiẹ̀ gbà? A gbọ́dọ̀ kàn, a gbọ́dọ̀ wá kàn. Lẹ́yìn náà, àwọn àyàwó ló jẹ́ ká mọ̀ pé àṣeká wẹ̀wẹ̀ yìí ọ̀ranyàn ni? Gbogbo ń tà ń wí yìí ló láyàánú, àmọ́ sábà àsìkò ẹ wò ó, ǹgbà tọ́lọ́run kọ́kọ́ fẹ́ sọ, Ọlọ́run ní wáyà sàlónà káàní mahidi kul huwa adhan fantazilu nisa fil mahidi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Naam.
ويسألونك عن المحيض.
Lára tí máa ń mú àwọn èèyàn tí wọ́n fi ń dáràn wẹ̀ wíwẹ̀ iná ni àlejò táwọn obìnrin ń gbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ará àwọn kan, Ọlọ́run wa ń sọ fún ànábì pé àwọn kan tí kóra àwọn jọ tí wọ́n ń bọ̀ wá.
يسألونك عن المحيض.
Tí wọ́n máa bí ẹlẹ́rìí pé wá náà, kí ni àlejò ń gba àlejò àwọn obìnrin, ibo ní tí ń wá, kí láti ẹ̀ ń pè ní hélà náà gan-an? Wọ́n bá dọ́dọ̀ rẹ̀ tí wọ́n bí ẹ bẹ́ẹ̀.
قل هو أذى.
Jẹ́ kó yé wọn o, ẹ̀gbin kẹ́gbin ni.
Allah.
Ọkùnrin kan kó má gbójú gbóyà kó má báyàwó rẹ̀ ní sáàní nígbà tí bá ń bẹnu kan àlejò rẹ̀.
فاعتزلوا النساء في المحيض.
Lákòókò tí ẹ̀yin àwọn ìyàwó yín bá gbàlejò, Ọlọ́run ní ẹ̀yẹ̀ bá fáwọn ìyàwó yín gbà náà.
Allah.
Ẹ wá ibì kan lúgọ sí.
Ẹlúgọ.
Bó bá tọrọ, kẹ́ ẹ máa díjú, kẹ́ ẹ máa díjú nígbà tálejò náà fi palẹ̀ mọ́ tí ó lọ.
Allah. ولا تقربوهن حتى يطهرن.
Ẹ má jẹ́ kí àdùn kan ó gbé yín débi pé ẹ kọlu àwọn ìyàwó yín nígbà tí wọ́n bá gbàlejò.
Allah.
Ẹ gbọ́dọ̀ súnmọ́ wọn lákòókò ní títí fi dìgbà tí àlejò náà kásẹ̀ ńlẹ̀ tí ó lọ, tí wọ́n tún wá wẹ̀wẹ̀ mímọ́ ná kẹ́tọ́ lè bá wọn ní sáà ní.
فإذا تطهرن
Bàbá tí wàá mọ́tàlejò ti lọ tí wọ́n wẹ̀wẹ̀ mímọ́,
فأتوهن من حيث أمركم الله.
Ìgbà náà ẹ lè wá súnmọ́ àwọn ìyàwó yín gbọ́ ọ̀nà tí Ọlọ́run gbà tọ́lọ́run ṣàlàyé fún yín pé kẹ́ ẹ súnmọ́ wọn.
إن الله يحب التوابين ويحب المتطهرين.
Ọlọ́run fẹ́ràn gbogbo àwọn aronúpìwàdà, bẹ́ẹ̀ náà ló sì tún wá fẹ́ràn gbogbo àwọn onímọ̀tótó tí wọ́n máa ń fọ́ra àwọn ọmọ kò mí ìdọ̀tí.
Allah.
Ètò àwí náà kò pọ̀jù náà, ó wúlò. Ọlọ́run má ṣe jẹ́ kí ó ṣe wá láǹfààní.
Àmín.
A fi àkókò ọ̀wọ̀ yìí, a fi tọrọ fún gbogbo àwọn Aláàjì wa tí wọ́n jọ ń sábà bí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ yìí, ẹ̀mí gíwọn àlàáfíà ara, Ọlọ́run má ṣe bá a jogún ẹ̀ fún wa.
Àmín.
Àwọn ọmọ bàbá wa Alhaji Sefudina Àríkọ́ṣe Super. Ọlọ́run wo bàbá náà, àlékún kẹ́, àlékún gẹ̀ bá wa ṣe fún wa. Gbogbo àwọn ọmọ náà, Ọlọ́run, àlékún ọlá, àlékún yìí, àlékún àgbéga má ṣe bá wa ṣe fún wa pẹ̀lú ẹ̀mí gígùn léè tí ò ní bárùn tán, tí ò ní bòṣì tán.
Àmín. Àmín.
Akúṣẹ́ ládá ọkàn èjì tá à ń ná sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run là ń ṣe fún. Àwọn kan sì wọ́n rí owó kó jọjú tí ń lọ lánàá, lónìí olónìí wọn ò ní nǹkan kan mọ́. Ọlọ́run ní jẹ́ kí tiyín ó rí bẹ́ẹ̀. Ọba tẹ́ ń ṣe fún òní jẹ́ ẹ̀ máa padà sí ibú.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Allah.
Atọ́rọ́ fún àwọn àfáwa látọ̀dọ̀ dòkítọ́rọ̀ wa, àfáwa Sheikh Dr. Abdulrahim Sheikh Thani.
أدام الله حياته.
Kú iṣẹ́ takuntakun, Ọlọ́run má jẹ́ ṣe àṣedànù iṣẹ́.
Àmín.
Ọlọ́run títí ràn ọ́ lọ́wọ́, Ọlọ́run má padà lẹ́yìn wọn.
Àmín.
Lákàyè náà bí wọ́n ṣe ń rí gbé kalẹ̀, Ọlọ́run níjẹ́ ó dàrú.
Àmín.
Bẹ́ẹ̀ làwa tọrọ fún bàbá wa àgbà nílé ńlá lọ́hùn ní Markaz Al-Umm, bàbá wa Dr. Abdulhamid Sheikh Thani Alao, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run má ṣe bá a jogún ẹ̀ fún wa.
Àmín.
Fi kárí gbogbo àwọn àfa wa tí wọ́n ń bá wa mójútó lé, Ọlọ́run má dà wọn dá bùkátà wọn.
Àmín.
Gbígbà àdúrà tó lóore nú, Ọlọ́run bá fi ṣe lọ́ṣọ̀ọ́.
Àmín.
Ọlọ́lá ilaha illallah. Fi kárí gbogbo àwọn àfa tí wọ́n ń wálé wa ń bí wá jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ní padà lẹ́yìn wọn o.
Àmín.
Àwọn ọmọ ìyá wa, àwọn tẹkinísíẹ̀n wa, Ọlọ́run tó wà ní alárànṣe àtàwọn àtàwa náà bá a fi gbàdúrà fi ṣe alọ́sọ̀ọ́.
Àmín.
Èyí tá a wí lónìí yìí máa ṣe lọ́kàn yòókù fún wa.
Àmín.
Oríire ayé àti tàkìyàmọ́, Ọlọ́run máa ṣe yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.